Àgbáláyé. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyẹ̀dáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Mo wà lórílẹ̀‐èdè Côte d'Ivoire ní Abidjan. Fún àpẹẹrẹ, gbogbo àwọn èèyàn wa ta máa ń júwe pé ewé lọ́pọ̀lọpọ̀ pa àwọn ọmọ ibi táwọn ti lè ríra. Mo wà ní area Sódèsì Àbọ̀bọ̀. Níbo lẹ lè bá wọlé? Ẹ bá ń júwe ara yín, ìyá.
Ìyá Àbíbù ní àti
Àṣẹ garage ẹ́.
Cissé Premier Port.
Ok, ní Cissé Premier.
Premier. Wọ́n ti kó sóde sí tán.
Wọ́n bá ti kó ní Sódèsì, wọ́n máa ń lọ ọ̀nà Àbọ̀bọ̀, Cissé Premier. Ọ̀rọ̀ bùṣe. Ẹ wo egbòogi tí mo mú lọ́wọ́ yìí, à ń pè ní jẹ̀bù. Epogi yìí, Ọlọ́run fún un ní agbára tó pọ̀, ṣùgbọ́n Ọlọ́run tó fún un lágbára, ó lágbára jù bẹ́ẹ̀ lọ. Ẹ gbọ́ bí n ti wí.
Àgbọ́yé.
Tí ẹ bá lọ egbòogi yìí lásán, tí ẹ bá ní ojú egbò, ẹ máa bò ó sí láàbíbù, egbò náà gbẹ o, jẹ̀bù yìí o.
Egbò náà gbẹ.
Bẹ́ẹ̀ ni àwọn àgbàlagbà wípé bẹ́ẹ̀ bá pàkó jẹ̀bù láàárọ̀ kó tó dalẹ́, ẹ̀rọ àti sọ́dún. Ẹ sọ pé ó de ní.
Ó de ní.
Epo jẹ̀bù yìí tí ẹ bá mu ewé yìí, ewé ajérè.
Ewé ajé.
Ajérè. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ ìyá àbíbu, ẹ bá o, ẹ bá o, gbogbo ẹ̀ ni wọ́n ní oríṣiríṣi. Iye tẹ́ bá fẹ́ wọ́n tà wọ́n ní. Ẹ lọ ewé ajé yìí, ẹ lọ pẹ̀lú èpo jẹ̀bù tàǹgìrì rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyá àbíbu ń tà sẹ́rí funfun ara tàǹgìrì, ẹ̀ha ẹ̀ha gbogbo ẹ̀, ẹ̀ pa á pọ̀. Tẹ́ bá ti pa á pọ̀, ẹ lè fi sí ẹran jẹ, ẹ lè fi dín ẹyin jẹ. Àṣírí yẹn máa bọ̀, àṣírí ẹni kì í tú. Ara àwọn àṣírí tọ́lọ́run pamọ́ sí ara ìwọ̀n bá tá a máa jù ú lẹ̀, èyí tí ń bẹ lọ́dọ̀ ti yẹn náà fúnlẹ̀ káyọ̀ jàǹfààní rẹ̀ yóò yẹ wá o, kò ní yẹ lẹ̀ tó. Ẹ tún máa bá ń bọ̀, ẹ kọ́ tì í.